Pẹ̀lú bí aró òṣèròkun táró ọ̀rọ̀ ẹ̀dìyẹ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ pé níṣe ni àwọn olùdíje tán díje du ipò gómìnà ní abẹ́ ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀ náà fún ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀ ni wọ́n ń figagbága tí wọ́n gbà fúnra wọn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí, tó tún jẹ́ olórí oko fún gbogbo ọmọ Nàìjíríà, ó ti fẹ́ dá sí ọ̀rọ̀ yìí o láti bá wọn yanjú ẹ̀ àti láti pe gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn sí ìpàdé pé kí wọ́n gba àlàáfíà láàyè àti pé kí gbogbo wọn kàn pọ̀n sẹ́yìn olùdíje kan, kí gbogbo wọn kàn sì jọ ṣiṣẹ́ pọ̀ kí ẹgbẹ́ òṣèlú APC kó má bàa tó fìdí rẹmi lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọdún tí ó ń bọ̀. Ẹ rántí pé lọ́sẹ̀ oṣù díẹ̀ sẹ́yìn tí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC, ètò ń pè ní primary election, tó wáyé ní ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹ̀gbín-jẹ̀karahun, àwọn ògúnnágbòǹgbò olóṣèlú méjì tí wọ́n jọ díje fún ipò tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni mínísítà àná fọ̀rọ̀ náà, Olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí ó gbayé mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, àti sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyẹn senator representing Ọ̀yọ́ South at the upper chamber of the National Assembly, Senator Sharafadeen Alli. Ṣùgbọ́n tó jẹ́ pé Senator Sharafadeen Alli ó ní tíkẹ́ẹ̀tì náà ni ó já mọ́ lọ́wọ́ nígbà tí àwọn àgbààgbà ẹgbẹ́ láti Àbújá àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tàti ní òun làwọn fi òǹtẹ̀ lù síwájú ètò ìdìbò náà. Ọ̀rọ̀ ló sì bí Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì nínú, tó ní màgòmágó náà fẹ́ ṣe fóun. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tóun bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí mínísítà kò sọ pé òun ní ààyò kan tóun fóun tẹ̀lú. Nígbà tí ètò ìdìbò abẹ́lé sì tún padà wáyé, Sẹ́nitọ̀ Sharafadeen Alli ni wọ́n tún ní ó jáwé olúborí tó na Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì. Ọ̀rọ̀ yìí ló máa di wàhálà nínú ẹgbẹ́ òṣèlú APC tí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì fa ìbínú yọ pé òun ò gbà wípé Sẹ́nitọ̀ Sharafadeen Alli ló na òun àti pé òun ní olùdíje àwọn, tó sì jẹ́ pé láti ìgbà tí wọ́n ti yan Sẹ́nitọ̀ Sharafadeen Alli, Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì kò fi ọjọ́ kan kí ikú oríire rí, bẹ́ẹ̀ ni kò bá a ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà. Tí a ò kí wá ṣe Sharafadeen Alli nìkan, àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC míì, àwọn bíi Sẹ́nitọ̀ Teslim Fọlárìn àti ìyàwó olóògbé Isiaka Abiola Ajimobi tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà ó dà pé inú wọn ò dùn sí Sẹ́nitọ̀ Sharafadeen Alli nítorí pé àwọn náà ò kí kú oríire látìgbà tó ti gba tíkẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ni wọn kì í ṣe wọn yọjú sí gbogbo nǹkan tí ó bá fẹ́ ṣe. Ọ̀rọ̀ yìí ẹni a gbọ́ pé ó ti ń kọ àwọn èèyàn lóminú, pàápàá àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ń wò pé eléyìí ó léwu fún APC nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀. Eléyìí la gbọ́ pé ó jẹ́ ká ti fi tó Tinubu létí, tá a sì gbọ́ pé Tinubu ó ṣeé ṣe kó dìde sí ọ̀rọ̀ yìí, ìyẹn ọ̀rọ̀ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, Sẹ́nitọ̀ Sharafadeen Alli, ìyàwó Ajímọ̀bí àti àwọn Teslim Fọlárìn, láti pé gbogbo wọn pọ̀ pé kán fìmọ̀ ṣọ̀kan, kán lè jọ ṣiṣẹ́ papọ̀, kán lè bá rí ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà ní ọdún tí ó ń bọ̀.